Wọ́n ní inú Sahih Bukhari yìí náà láti rí ẹgbẹ́ wọ́n ní fún Ànábì ní májèlé. Ẹ má wọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó ipé bí báyìí pé Ọlọ́run ló ní sùúrù tó yẹ kí ẹni tẹ́ ń sọ gbiná bí ní tẹ́ ń sọ. Ìyàwó Ànábì fún Ànábì májèlé, ẹni Ànábì lóhun lòun fẹ́ràn jù, ọ̀rọ̀ ìyá ńlá wa Aisha radiyallahu anha. Wọ́n wá lọ wọn ní Ànábì wá ní akílódé tẹ́ fún mi ní májèlé jẹ? Ẹni wọ́n fún májèlé jẹ náà ni wọ́n máa gbé kílódé tẹ́ fún mi májèlé jẹ. Àbílàkà ìti sọnù fẹ́ni tí máa ń wíwẹ́ èyí ò nìkan wá kọ́. Làdádínà àdífì wọn o, làdádínà Rasulullahi sallallahu alaihi wasallam, àfà Ànábì ní lódì, ogun kan ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa tọ́ síyàn lẹ́nu ni wọ́n rọ síyàn lẹ́nu. Nínú èdè Lárúbá máa bá pè kan ní lódù ìta fi lé ní kíni. Ẹ̀mọ̀pá náà láwọn ogun kan tó kàn ní ẹ̀fì lé ní tí ń jẹ́ lódù nù. Àìgbàgbọ́ yé ewu náà ń dààmú yín. Lárúbáwá ló kọ fún tí wọ́n ń lò tí ó mú bí omi, wọ́n pè yíò lódù. Lárúbáwá ní tí wọ́n ń fi sí mú, wọ́n pè yíò lódù. Tí wọ́n bá kàn tọ́ sí ẹnu. Ńgbò wọ́n sì tọ́ sí Ànábì lẹ́nu, ìdààmú bá wọn ni. Àárẹ̀ yìí mú Ànábì débi pé Ànábì faint, Ànábì dákú. Wọ́n wá dààmú. Wọn ò ní dààmú gbà wọ́n fẹ́ràn ẹ̀. Àwọn ìyàwó ẹ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí ń bẹ pẹ̀lú rẹ̀. Ah, wọ́n wá ní irun tí ń ṣe wọ́n ya lódù ní ó nídìí o. Ànábì sì ti ní òun ọ̀fẹ́ lò. Gbogbo ẹ̀ náà àwọn náà wọ́n wí o. Ara bí tí mo nílàáká ìsọnù nù o. Ẹni wọ́n ló fún Ànábì májèlé jẹ ìyá ńlá wa Aisha, òun náà lọ gba àdífì ń wá tí wọ́n fi ń rí ká o. Bẹ́ẹ̀ bá ti gbà kí ṣètọ́ ni ọmọ fà wọn ní tẹ̀tẹ́, kọ́dà làákàyè ọ̀sọ̀nù. Cause common sense ó yẹ kó sọ fún èèyàn gbà, òun náà ni ó tún wá kọ́, ni ó tún wá pé àwọn èèyàn pé òfin májèlé jẹ ní o. Àbá ìnílàákàyè. Ẹ challenge wọn ní ta ló gba hadith yìí wá, ìyá ńlá wa Aisha náà ń ṣàlàyé tó ṣẹlẹ̀ pé Ànábì sallallahu alaihi wasallam nígbà tó dìkọ́ dákútà àmà tá a ṣe dá ẹ fi lódò sí wọn tí wọ́n wí wọn bá láàárẹ̀ tí fẹ́ lóògùn ni. Ní tí ń bẹnu Sahih Bukhari náà nù pé karahiyatal marid lid-dawa. Bẹ̀ẹ̀ tí wọ́n wí wọn sẹ́mọ̀ bọ́bá rẹ̀ èèyàn èyí fẹ́ lo ògùn gbà mí ìbóògùn bá korò. Pé ẹja fún wọn pẹ̀lú ògùn Ọlọ́run ò ní bínú bọ́lọ́run bá ti mú àlàáfíà wá. Gbogbo ẹ̀wọ̀n bó ti wí náà nù, àmá wọn ní ká débẹ̀ fún yín o. Wọn ní ká débẹ̀ o. Inú tẹ́ fi mọ̀ pé bẹ́yẹn bá gbà kí ṣètọ́ ní ọmọ fàwọn làákàyọ̀ sọnù. Ànábì wá sọ pé ní á kíní yìí mo rí lẹ́nu mi yìí ń gbà tó tají sallallahu alaihi wasallam. Ọ̀dà gbogbo yín náà lẹ sì gbọ́dọ̀ lò. Gbogbo wọn náà wọ́n sì lò. Àwọn tí wọ́n lò májèlé yìí náà wọ́n tó wá ń padà ń sọ pé làdádínà sí ọba làákà ìmú ẹ̀ tí ẹ̀ mọ́ tẹ̀ ń wí. Májèlé wá ran Ànábì kọ̀ọ̀ràn wọn. Àbí tún mẹ́kọ́ májèlé wá ran ẹni Ọlọ́run, ọ̀gá gbogbo ọmọ Ànábì Ádámà, ẹni Ọlọ́run fẹ́ràn jù. Májèlé wá ràn gbogbo àwọn tánàbì ní kọ́dà Ànábì sọ débi pé kọ́dà ẹni tí ọ̀ dá sí sóhun náà bẹ́ẹ̀ ńgbà tẹ́ fún mi àfikẹ́ fún òun náà. Wọ́n sì fún gbogbo wọn. Àwọn náà wọ́n sì padà ń rìpọ́ọ̀tù rẹ̀ lẹ́yìn ìgbà wọn. Májèlé ọ̀ràn àwọn Ànábì lọ́rán sallallahu alaihi wasallam. Àbọ́lọ̀ mẹ́jà sófò, mẹ́jà tàtàrà àwọn ẹni Ọlọ́run kéèyàn sàgbákò tiẹ̀. Àmọ́ tá ń wí ni pé mẹ́jòkó tí wọ́n wí, wọ́n tún wí eléyìí, wọ́n tún lọ eléyìí. Ìmáàmù Málìkì ní àwà kullama jaa rajulun ajdalu min rajulin tarakna ma jaa bihi Jibril ila Muhammadin sallallahu alayhi wa sallam li jadali haula. Ṣé gbogbo àtẹ́nìkan bá ti wá mẹnu pọ́n tó máa pọ́n tó máa yí tó máa lọ tí ó ké dajì tí ò ní ké yòókù tán fún yín lórí Facebook, lórí social media, èyí ń lọ́wọ́ àtẹ́bàtì ní ò ní gbọ́n tí màláíkà Jibrilu wá mú bá Ànábì sallallahu alaihi wasallam. Tọ́ ọlọ́nkọ́lá wa o, kọ́lá àwọn ọmọ wa o, kọ́lá gbogbo ọ̀ràn wa o, kọ́mẹ́jà kọ́wọ́ o. Bá a sì ti máa wí kọ́dà àwọn tó kọ́wọ́ yìí náà, Olúwa bá wa yọ wọ́n. Àwọn náà kọ́wọ́ ni. Ẹlòmíì ó kọ́wọ́ nítorí pé ń wá scholarship.
Ọmọ Nàìjíríà wà desperate, ó sáfẹ́ jáde kó Nàìjíríà. Àṣírí tí ń bẹ́m̀bẹ̀nù o, àṣírí tí ń bẹ́m̀bẹ̀nù. Ẹlòmíì kan kọ́ ọwọ́ pé ìgbà bá sáà ti rí Nàìjíríà yìí lé ásá jáde ọmọ bí òun. Ẹ̀yin náà, bọ́mọ yín bá ń gbé scholarship wá bá yín lé, ẹbẹ̀rẹ̀ bó ní lọ, ẹbẹ̀rẹ̀ bó ní tí ń lọ kéwò. Ọlọ́nkọ́ mọ́sá sàmànà wa o. Hádà.